Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó news kan tó ń trend sí mi tí ẹ mọ̀ because TV mi, mi wo TV láti jọ bí mo kàn máa ń wo internet lórí ẹ̀ ní mi mọ̀ nǹkan tí mo ṣe sí. So mo kàn ń wo TikTok, mo wá gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa Steve Harvey pẹ̀lú ìyàwó ẹ̀, pé ìyàwó ẹ̀ ní affair, pọ́n fẹ́ divorce. Ó dẹ̀ yà mí lẹ́nu. Mo wá wò pé bóyá irọ́ ni TikTok kì í pa. So mo wá lọ sórí Google, mo wá Google ẹ̀, mo wá rí pé tòótọ́ ni. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Mo ti sọ something like that rí, but a lot of us, there's a lot of things tó máa attract wá sí ẹlòmíì. Ó lè jẹ́ physique wọn, ó lè jẹ́ iṣẹ́ wọn, ó lè jẹ́ pé bóyá wọ́n show likeness wa, wọ́n ń tọ́jú wa, ó lè jẹ́ owó, ó lè jẹ́ sex. But above everything tí mo kà síwájú yẹn, kì í ṣe ìkan nínú ẹ̀ ló máa keep marriage. Obìnrin ó lè wà attracted sọkùnrin tó lówó, lókìkí, ó lọ́lá. Then ọkùnrin ó lè wà attracted sí obìnrin pé, ah, lady yìí ó mọ bó ṣe ń make love, ó mọ nípa sex. Ẹlòmíì, àpọ́nlé tóbìnrin ń fún ló máa fi fẹ́. Ẹlòmíì kẹ̀ náà nígbà míì, àpọ́nlé tí obìnrin yẹn fún ló máa fi fẹ́. But ẹlòmíì, bóyá ẹni tí ó gentle ló fẹ́ tó ní máa gbó lẹ́nu. Ẹlòmíì kẹ̀, ẹni tó wà gullible tó máa lò bí ẹrú ló máa fẹ́. Sọ Ọlọ́run máa mú gbogbo wa. But mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ti Steve Harvey yẹn. A lot of ọkùnrin nígbà míì, bí ṣe máa ń sọ, orí méjì lọkùnrin ní. Wọ́n lélẹ̀, wọ́n ní tabẹ́ náà. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tàbí á sùn. Tí tabẹ́ bá sùn, eléyìí á máa ṣiṣẹ́. So sometimes wọ́n kàn máa fẹ́ nǹkan tó tí wọ́n kàn máa fẹ́ ni. Then obìnrin náà máa ń ṣe mistake, wọ́n kàn máa fẹ́ bóyá ẹni tó ló lọ́lá, ó lókìkí. But sex and money kọ́ ló máa keep marriage. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú marriage wọn. I'm not going to blame anybody. Some people are blaming Steve Harvey, some people are blaming the lady. But nǹkan tí mo kàn rí nínú ọ̀rọ̀ yẹn ni pé tó yẹ pé lady yẹn lọ with intention pé òun fẹ́ gba owó Steve Harvey, kò yẹ kó marry for 15 years. And some people náà, Ọlọ́run máa mú gbogbo wa, ó lè marry ẹ for 20 years, kó mọ̀ pé I'm going into this marriage láti gba nǹkan tí bá fẹ́ gbà lọ́wọ́ onítọ̀hún yìí. Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, because àwọn ọkùnrin gigolo náà wà tó yẹ kó máa fẹ́ obìnrin torí ọlá tó ní. Ọlọ́run máa mú gbogbo wa. But Steve Harvey, ó ti marry lẹ́ẹ̀mejì rí. This is the third marriage. Irú tí wọ́n bá lówó rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó guide gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún mi. Sọ pé kí obìnrin má gba nǹkan lọ́wọ́ ọkọ ẹ o, mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń kàn sọ ni pé ó ní ó yẹ kó sign prenuptial agreement pẹ̀lú lady yẹn pé anything tó bá ṣẹlẹ̀ nígbà tí ó wà lọ́dọ̀ ẹ, nǹkan tẹ́ bá rí nígbà yẹn, she's entitled to it. Kì í ṣe nǹkan tó yẹ pé o ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. And bó ṣe ń sọ, Steve Harvey ó ní ọmọ mẹ́rin, obìnrin ẹ lọ́mọ mẹ́ta. Now you adopted the three kids tó kó wá sí ibi marriage, making seven kids. Kò sí bó dẹ̀ ṣe lè rí, àwọn ọmọ wa, wọ́n ní unconditional love wa. Àwọn ọmọ obìnrin yẹn ń sìn, even though Steve Harvey ó adopt wọn, wọ́n sì máa ní unconditional love for their mom, even what she did might be wrong and only God knows. Then a lot of times, àwọn ọkùnrin máa ń believe pé ọlá, owó, ọrọ̀ ló máa ń keep obìnrin. No, sometimes obìnrin need the attention. Sometimes obìnrin need ẹ tó máa wà lọ́dọ̀ ẹ̀. Then bó ṣe tún sọ nínú survey kan tí mo rí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwọn obìnrin, emotional love la máa ń ní. I don't know what happened with them, because àwọn obìnrin míì tó bá ń fún wọn l'attention, ó tẹ̀lé má máa fún wọn lówó, tó yẹ pé kò máa take care wọn, tó jẹ́ pé tó bá jí láàárọ̀, ẹ ṣó ti jẹun, ṣó ti lògùn ẹ, ṣó ti take care rẹ̀. Ó lè jẹ́ nǹkan tóbìnrin yẹn need nìyẹn. I don't know if he's doing it or he's not doing it, because wọ́n ní bodyguard àti chef ni obìnrin yẹn bá sùn, but nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. But I'm not going to blame the lady, I'm not going to blame the man, but èmi kàn believe pé there's a lot more to the story, because nísìnyí àṣẹwà ń gbọ́ táwọn ọmọ yẹn, àwọn ọmọ tí Steve Harvey bí tẹ́lẹ̀, now they are coming out láti sọ pé àwọn ò like lady yẹn From the world goes. But I've seen the show tí Steve Harvey ṣe nígbà kan nípa show. He invited the lady and the seven kids, and they are laughing and they are smiling. So nǹkan tí ó jẹ́ kí a mọ̀ nísìnyí ni pé all that glitters are not gold. Kò yẹ ká dẹ̀ máa fi ìgbéyàwó or relationship anybody tọrọ. Nísìnyí o, àṣẹ bẹ̀rẹ̀ ní ọ, àṣẹ máa gbọ́, àfi tó bá yẹ pé wọ́n lo maturity pẹ̀lú ẹ̀, tó yẹ pé wọ́n kó aṣọ ọ̀dọ̀ tí wọ́n síta kí gbogbo wa máa gbọ́, because wọ́n ń sọ obìnrin ẹ ó tó bá máa ní affair ẹ, ó máa lọ ní níta. Ọkùnrin tó bá máa ní affair, ó máa ní nínú ilé. Ìyẹn ò kan ti Naija o, ti Amẹ́ríkà ló ń sọ o, because ọkùnrin tán ni ó máa lọ ní affair níta yẹn, no, a lot of Nigerian men will have affair within your community, within your household pàápàá. Ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ tó gbà sílé ló ń bá sùn, ó lè jẹ́ ní ìṣẹ́, ó lè jẹ́ àǹtí ẹ, ó lè jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ ẹ. It might be anybody close to you tó jẹ́ pé wàá mọ́ àwò pé ta ni orí, ta ni ó ń bá sùn yẹn. So èmi ò rò bẹ́ẹ̀. Likewise, obìnrin náà, bí irú ìyàwó Steve Harvey sìn, wọ́n ní she had three kids for two cousins. So ìgbà míì náà, obìnrin máa ń ṣe tó yẹ pé àbúrò ọkọ ló máa bá sùn. Ó lè jẹ́ driver ọkọ wọn, ó lè jẹ́ carpenter wọn, ó lè jẹ́ gate man. So ó depend the choice olúkálùkù, because some people, they are so promiscuous. A hole is a hole. And obìnrin míì náà wà promiscuous, kò sẹ́ni tó lè bá sùn. They can go from the top and go down and buy anybody sùn. Irú ọlẹ́ máa rí tó yẹ pé ó lè jẹ́ ẹni tó ń ṣe mechanic ní street wọn ló máa bá sùn. Ó dẹ̀ lọ́kọ tó yẹ pé gbajúmọ̀ ni, tó yẹ pé lókìkí, tó yẹ pé àwọn èèyàn ń wárí fún ni. So Ọlọ́run máa mú gbogbo wa. But I'm not going to blame Steve Harvey, I'm not going to blame the lady, torí nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. But ẹ yẹ ká máa lo orí pípé pẹ̀lú nǹkan tá a bá ń ṣe. And apple doesn't fall far from the sky, from the tree rather, not sky, from the tree. Ọmọ lady ẹ̀ náà sìn, wọ́n ní she's so promiscuous, and if it's true, apple doesn't fall far from the tree, because ìgbà míì a máa sọ pé fáwọn ọmọ wa, ẹ má ṣe lé, ẹ má ṣe lé, but they will do it because wọ́n rí nǹkan tá à ń ṣe. Bí bàbá náà ni a máa sọ fáwọn ọmọ ẹ̀, bóyá bàbá wọn abuse àwọn èèyàn, ẹ má abuse. No, some of them will abuse their kids, àfàwọn tó rí wọn bá pé tó bá rí pé tó lè discern from the truth and the wrong thing and the right thing. Ọlọ́run máa mú gbogbo wa. But sex kò lè keep marriage, money kò lè keep marriage. Marriage is like a business enterprise tó you work on it every day if you don't want it to collapse. Communication wà ń bẹ, security wà ń bẹ, respect wà ń bẹ, appreciation wà ń bẹ, communication, gbogbo ẹ̀ ló entail successful marriage, not only money. Money is good, but Ọlọ́run máa mú wa, kọ́lọ́ má fi ebi ọwọ́ ẹ̀ pa wá, because tébi bá pa obìnrin, á ṣe anything láti feed àwọn ọmọ ẹ̀. Torí ẹ̀ lọ́ ṣe máa sọ pé gbogbo obìnrin láṣẹ́wó. Ọlọ́run máa mú gbogbo wa. Tó bá ti try everything, tó ò rí try, ó lè téèyàn bá ṣàlè tó máa tọ́jú ẹ̀, á gbà fún. Ọlọ́run máa mú gbogbo wa. Sí ọkọ tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. Bọ́ ní títa bá máa ṣe láyé, yẹ ká máa ṣe pẹ̀lú orí pípé. Ẹ má yẹ ká wà kọ́tọ̀ pẹ̀lú adùn tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. Ẹ yẹ ká máa wò pé sónítọ̀hún yẹn ní future, ṣé ẹ tó lè bá wa kalẹ̀ ni? Even though we cannot predict, but ojú tó máa báyọ̀ kalẹ̀ ńgbà mi kò ń ṣe òwúrọ̀ ṣe pin. And Steve Harvey náà lè ní fault ẹ̀, bóun náà ní affairs tó yẹ pé maybe it's going to come out later, but Ọlọ́run máa mú wa. But asking for 200 million, I wish them the best. But anything tá a bá ń ṣe láyè, ká máa fẹ́ bẹ̀rù Ọlọ́run sí. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.